Ye iná mojúbà, iná iná mojúbà yé, iná mojúbà, iná iná mojúbà yé. Iná poabá, iná iná poabá yé, iná poabá, iná iná poabá yé, iná wagibá, iná iná wagibá lé, iná wagibá, iná iná wagibá lé, Ojinsé palefuan o, Odara pade soba. Ojinsé palefuan, Odara pale soba, Ojinsé palefuan, Baisa, baisa, alemassa, baisa, baisa, alemassa, e baisa, baisa, alemassa, baisa, baisa, alemassa, e baisa, igi koroko, igi koroko, baisa, igi koroko, igi koroko, e baisa, baisa, alemassa, baisa, baisa, alemassa, e baisa, ọlọ́pàá Ògún, ọlọ́pàá Ògún, baisa, ọlọ́pàá Ògún, ọlọ́pàá Ògún, e baisa, baisa, alemassa, baisa, baisa, alemassa, ewale onija, aleu babare waleu, ale onija, aleu babare waleu, ale onija, aleu babare waleu, ale onija, onisarole, inamisi niba odele, baba essa como, ọlọmọ kìsì níbà odele, onisarole, inamisi níbà oníye, baba essa como, ọlọmọ kìsì níbà odele. Otisayo bebê, sayo bebê, otisa como, sayo bebê, otisayo bebê, otisa como, sayo bebê, otisayo bebê, otisa como. Egun oníṣòlóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Èṣù àbọ̀ olóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Ogun oníṣòlóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Èṣù àbọ̀ olóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Ọ̀ṣọ́sí ní ṣòlóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Egun aró ní ṣòlóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Ọya ní ṣòlóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Ọ̀ṣun òrìrì olóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Iemanjá oṣolóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Iemanjá olóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Ọbàtálá ní ṣòlóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Odùduwà olóró, ẹ̀san fòlóró ní tóró ṣe. Apaki ẹyẹ ṣọ̀rọ̀ǹgà, apaki ẹyẹ ṣọ̀rọ̀ǹgà, ìyàmókè ọmọ bá mi, ìyàmókè ọmọ ṣòro, bá wá dé wájú wọn níbo mi o. Apaki ẹyẹ ṣọ̀rọ̀ǹgà.
Apaki ẹyẹ ṣọ̀rọ̀ǹgà, ìyá mo kì ọmọ màbá mi, ìyá mo kì ọmọ ṣòro. Báwa dé ajú wọn níbo mi o, ìyá mi àbáwá o, ìyá mi ṣọ̀rọ̀ǹgà báwa o yéye, ìyá mi àbáwá o, ìyá mi ṣọ̀rọ̀ǹgà báwa o yéye. Ìyọ̀pá ọkà àjà ọmọ, ọ̀yà do igi igi ayaba. Ọ̀pá ọkà àjà ọmọ, ọ̀yà do igi igi ayaba. Ọ̀pá ọkà àjà ọmọ, ọ̀yà do igi igi ayaba. Yé o yé yé o ké o afọ́fọ́ lọ́mọ póníṣẹ́, orí ọmọ ké wà kó. Afọ́fọ́ lọ́mọ póníṣẹ́, orí ọmọ ké wà kó. Yé o yé o ké o. Yé o yé yé o ké afọ́fọ́ lọ́mọ póníṣẹ́, orí ọmọ ké wà kó. Afọ́fọ́ lọ́mọ póníṣẹ́, orí ọmọ ké wà kó. Yamoro dodo yamoro, ibisi lóbe wa. Yamoro dodo yamoro, ibisi lóbe wa. Yamoro dodo yamoro. Ajimuda kolere ya, aba ingena. Ajimuda kolere ya, aba ingena. Ajimuda kolere ya, aba ingena. Ogalejo, ogalejo sarewa, ogalejo. Ogalejo sarewa, ogalejo. Ogalejo sarewa, ogalejo. E ogalejo sarewa. Ala ojú nílé wa o, ala ojú nílé wa o. Nímàlẹ̀ tó pé lóye, nímàlẹ̀ tó pé gàbà òṣòro. Ala ojú nílé wa o. Ala ojú nílé wa o. Ala ojú nílé wa o. Ìsìnpa òpè òye, ìsìnpa òpè nàbà òṣòro. E ala ojú nílé wa o. Bom, esse é o grande ritual do Padê Essá, dentro do nosso ritual do candomblé, aonde que a Yamorô, né, que é uma pessoa de Iansã, é a única senhora que roda a cabaça, né, é ela que prepara, junto com a cidadã, né, e junto com a cidadã, né, e depois vem as muda, né, e as muda são essas três senhoras que faz parte do ritual do Padê Essá, né? Aonde que nós começamos no candomblé, nós no ritual Assassain, né? Nós começamos com Assassain. Após Assassain, nós fazemos o ritual do Padê Essá, fazemos o Afexu, né? Para o candomblé, rodamos o Urupim, né? E quando o Yaô foi embora para casa, ele terminou a saída, né, dele, acabou todo, que não acaba todo o ritualístico, aonde que nós fazemos, né, o último afexu, que é para ele poder ir embora para casa, né? Né? Ou tira quelê ou não tira quelê. Mas antigamente, né, o quelê ficava 21 dias. E é isso aí, é esse o nosso candomblé, os antigos, né, passa os mais novos, os mais novos vira antigo, né? E dali e vai passando de família a família, né? Fazendo a nossa religião crescer cada vez mais dentro do nosso candomblé. Então, é isso aí, né?
Esse que é o nosso candomblé, essa que é a nossa riqueza, o nosso branco, né? O nosso funfun, o nosso ará, né? A nossa cabeça, o nosso ori coberto, né? As mulheres com seu pano da costa, né? Tampando, né, o seu útero, né? Tampando os mamilos, para quê? Para que não possa pegar nenhuma resma, né? Então, dentro do candomblé, homem não usa pano da costa, porque ele vai parecer um porrão enfeitado, né? E é isso aí. Desde já agradeço, não estou ofendendo ninguém, só estou passando aquilo que eu aprendi. E desde já, meu colofé a todos, meu mutumbá, meu macuiú, né? E o meu saravá a todos, os irmãos da Umbanda, né? Ao meu povo do Ifá, né? Meu aboxixé, né? Meu Ireu. E axé para todos, axé, axé, axé.